Koiki Media bring you the world closer to your doorstep. Today, the 28th of October 2024, Monday, 28th October 2024. It's coming up to 5:12 p.m. Live here at Sango Ota, Ogun State, ní location 419, Nigeria. This is Sango Ota once again. This is the situation of the road, the federal road, Lagos Abeokuta Expressway. Few months back, we recorded a video. We posted a video. We published a video. I mean, we published a video and we showed in the video that the authorities came to this place, this second lane. They filled this place with rocks, big, big rocks. So they wanted to fill it, I mean, the second lane, so that àwọn èèyàn máa gba, so that mọ́tò máa gbàbẹ̀ padà. You understand? So you can see now, it's not more than this is just 4 months, I think 4 months or 5 months after the filling of this place with rocks. So òjò tó rọ̀ ní recently láti bí 2 or 3 weeks now, tó ń rọ̀ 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 rọ̀, ó tún jẹ́ kó ti bàjẹ́, ó tún lu. Ẹ wo bóyá lu wò látọ̀kan bẹ́ẹ̀ yẹn. Ẹ rí àwọn àgbàrá yẹn, ẹ rí bóyá ẹ̀. So you can see one, two, three, four, five, six, seven, about seven or six ni ó ti lu wò again again. Ó big, like ó lúwo gidi gan, tó tóbi gidi gan. You can see. So ẹ ṣáà ní pé wọ́n rí lọ́ngbà báyìí. So this is the Lagos Abeokuta Expressway, Sango Ota axis, Ogun State. Once again, 28th of October 2024, ní ìlú tí wọ́n ní bitumen, tó ní àwọn nǹkan tó lè fi ṣe ọ̀nà tó máa standard. So that's just the situation. So once again, this is coming up to 5:14 p.m., Monday, 28 October 2024. Wọ́n ti ń gba one way padà again again. So you can see ẹni pé one way làwọn àti trailer àti mọ́tò àti everywhere, one way ló ń gbà báyìí padà báyìí sìn. So ó tún dìgbà náà. Ẹ ṣé gan, thank you.